Tá a bá ń kà wọ́n lé ní 40 tán padà nù. Bíbẹ́ mi náà púpọ̀ òkú wọn, èmi náà mò ń lọ gbé púpọ̀ òkú wọn.
Ìbọn bẹ̀rẹ̀ sí í dún ní gbogbo ìlú. Obìnrin ọkọ máa sá lọ ibi ọ̀n sáré gbà ní fò lọ sí Republic of Benin.
Àwọn Haúsá wọ́n panilẹ́kúnjayé gidigidi gan. Bàbá ọkọ mi ó kọ́kọ́ pa àtọmọ ẹ̀, ó jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀ ni oníbánitọ́ ọmọ iná sánà. Àwọn panilẹ́kúnjayé gidigidi gan.
Bí mo bá sọ pé omi náà ni ó ṣẹ̀jà jìnnà, ǹjẹ́ ẹ̀ ní pé nà kérú ẹ̀ wá? Tó irú ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá fún yín lórí ètò tòní kò jìnnà, ẹ̀ǹkùlé kálukú wa báyìí ló wà. Àmọ́ ohun tí mo fẹ́ ká ṣe náà ni pé mo fẹ́ ká jọ fojú wa rinjú, mo fẹ́ ká jọ fetí wa gbọ́. Bàbá wo kọ́ ló wí, bàbá wo kọ́ ló sọ ọ́. Ẹ wá já lọ gbọ́ lẹ́nu oníkàn tí wọ́n ti máa ń gbọ́ pọ̀n bó bá ti yá yín, nítorí pé ohun tó bá ṣẹlẹ̀ báyìí wọ́n á ló légbà kan jọrin lọ ni. Ó ti yá, ẹ já jọ wò, ká jọ lọ gbọ́.
Nǹkan yẹn bẹ̀rẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́tipẹ́ tó jẹ́ pé ó so affect agbègbè wa lọ́hùn yẹn. Àgàgà ní dry season, àwọn èèyàn ò kí ń lè lọ sí oko. Àwọn tó ti dáko ọdún wọn ò kí ń lè kó èrè oko wọn ní gbogbo period of that time tí nǹkan yẹn bá ti bẹ̀rẹ̀. Torí time tílẹ̀ bá gbẹ tí kò sóòsómi làwọn darandaran yẹn máa ń wá, wọ́n máa occupy gbogbo agbègbè yẹn. Gbogbo iṣẹ́ táwọn àgbẹ̀ wa ti ṣe sílẹ̀ bí oko ọdún, time tó yẹ kán kéré ẹ̀ làwọn máa kẹ́ran dé, wọ́n máa jẹ gbogbo ẹ̀. So anybody tó bá dẹ̀ fẹ́ sọ ńgbà yẹn, wọ́n máa yìnbọn fún un. Èyí tí wọ́n bá yìnbọn fún un, wọ́n máa gún ní àwọn sword wọn, idà wọn tó ń mú kiri, wọ́n máa tẹ́ bá rí bọ́n ṣe ṣàwọn èèyàn, ó burú.
Ìgbà yìí ní ìfẹ́ ìṣẹ̀lẹ̀ àti gbòòrò lọ ìjọ Sunday kan ní wọ́n pa ọ̀nà, ìjọ Jímọ̀ ní wọ́n pa ọ̀nà lé ìgbòòrò. Ó di ìjọ Sunday ọ̀nà Ìgòyì wọ́n pa ní ọbẹ̀. Ìjọ kejì, ìjọ kẹsàn-án ọ̀nà mẹ́rin àwọn yóò tẹ̀ palẹ̀ ẹ lọ́wọ́ ìgòyàn kọ̀ níye ní wọ́n tó ṣẹ̀ṣẹ̀ á pa ọ̀nà mẹ́rin sí lápapọ̀ lójú ọ̀nà lórí lágbo èkó omi, lágbo èkó omi pákó bẹ̀ ó di asá ní wọ́n bá sun ọ̀nà múlé. Kò tiẹ̀ ní kò ní nǹkan kan pé wọ́n ń rókú ẹ̀ gangan, ó ti gbẹ gangan gangan lẹ́dọ̀ ẹni ibi kò kú ẹyẹ lágbọ̀n. Ọlọ́mù kò àwa ọkùnrin kan ṣe ẹ̀, àwa ọkùnrin yòókù ni a kò rí nǹkan kan. Ebi la lò pa abẹ́ ọ̀sẹ̀ 2, a kò rí nǹkan ebi ó ṣe náà lójú.
Àwọn fọ́tò tí mo yà, bóyá mo mọ̀ pé mo fẹ́ bá ròyìn pàdé lẹ́ni, máa kó àwọn fọ́tò yẹn wá. Pàbídà ló wà ní chairman local government Ayétòrò ńgbà yẹn. Pàbídà wá títí dé oko ọ̀dọ̀ mi. Òun gan wò ó mi orí báyìí pé ẹ wo bàbá yìí ó ń jìyà. Bí ó bá pa màlúù pa Fúlàní soko yìí, kò síjọba fẹ́ débí yìí ó fẹ́ sọ̀rọ̀. Láyé gbà ń gbò wà lórí àléfà tó dóko ọ̀dọ̀ mi. Níbi wọn ba gbogbo kòkó, bí kòkó bá ti so báyìí, wọ́n ń jẹ́ sára agi ni. Ẹ lè rí pákí, gbogbo nǹkan yẹn à ń gbèsè kò náà ń parí, Fúlàní ń parí ẹ̀ ni. Bẹ́ẹ̀ gbin ẹ̀wà, mo gbin àgbàdo, àwọn àgbàdo yẹn ó tó bíi éka 2. Àwọn sólò yẹn ó so oògùn tó báyìí. Ó kú ká sọ pé bí ọ̀sẹ̀ kan ká gé e làwọn màlúù dé. Wọ́n jẹ gbogbo ẹ̀mí ò rí ẹyọ kan ṣó hanú ẹ̀. Ẹ lè rí èpo ẹ̀ kíní igi ẹ̀, ẹ lè rí lórí ìdùn, wọ́n parí ẹ̀ pátápátá.
Kò ń ṣe nǹkan kékeré o, because ní gbogbo time yẹn náà àwọn ọmọ ò kí ń lè lọ school. Ó so affect future àwọn èèyàn wa gan.
That is why mo yẹn ń pray pé mi ò bẹ́ lọ́run rú ẹ̀ mọ́. So Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. To the extent of ṣé mọ̀, èèyàn tó ṣe wàhálà, kéèyàn tó dáko kò easy. Àgbẹ̀ làwọn òbí tiwa náà, á mọ nǹkan tó wà ń bẹ̀, àdẹ̀jọ ṣe rí. So kéèyàn wá ṣe gbogbo nǹkan yẹn tán, time tó yẹ kó kéré ẹ̀, bí wọ́n fẹ́ fowó ẹ̀ jẹun, àwọn fẹ́ fi rán ọmọ lọ school, táwọn kan wá dé nítorí personal business, self business wọn tí òye pẹ́ ń ṣe fún government. Tẹ́ bá tẹ̀ ń ṣe fún ìjọba gan-an, tí yẹn ló ń ní pé kẹ́ máa fi affect, kẹ́ máa fi pa àwọn kan lára. So gbogbo kinní yẹn ó ń di wàhálà. Tá bá dẹ̀ kó case yẹn lọ sí ọgbà ọlọ́pàá ńgbà yẹn náà, àmọ́ gbogbo bó ṣe ń akànrí kan lu ẹsẹ̀ látòkè, gbogbo ẹ̀ náà máa dáná, àwọn èèyàn náà máa tún tì mọ́lé, àwọn tó pa àwọn èèyàn wọn àbí tó bà oko wọn jẹ́ náà máa tún rò wọ́n á parọ́ mọ́ wọn, lè náà pa màálù àwọn, wọ́n lè náà ló pa àwọn. So ẹ̀ á dẹ̀ ní evidence kankan.
Àwọn Haúsá wọ́n panilẹ́kúnjayé gidigidi gan. Bàbá ọkọ mi yóò kọ́kọ́ pa àtọmọ ẹ̀. Ó jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀ ni. Oníbánitọ́ ọmọ iná sánà. Àmọ́ panilẹ́kúnjayé gidigidi gan. Kò sí oníbánidárò mọ́. Wọ́n pa ṣìkejì. Ẹ̀gbọ́n lọ́jọ́ fún ọkọ mi gan. Àwọn gan ó ń ṣe gidigidi méje yàyà mẹ́fà olùrànlọ́wọ́ ẹ̀ ni. Àmọ́ láti ìgbà yẹn kò tó sí oníbánitọ́jú ọmọ kan pé ilé ìkọlọ léwe o àbẹ́lẹ̀ kó fèsì iṣẹ́ kan kò sí mọ́.
Àwọn tí Fúlàní pa tàbáǹkà wọn lé ní 40 tán padà nù. Bíbẹ̀ mi náà púpọ̀ òkú wọn, èmi náà mò ń lọ gbé púpọ̀ òkú wọn níbi wọn bá pa wọn sí, torí àwọn èèyàn wa òun fẹ́ lọ ọbẹ̀.
Ṣé ẹ rí àrídájú pé àwọn Fúlàní ló pa àwọn èèyàn?
Àrídájú ẹ̀wọ̀n torí ní pé nísìnyí ìgbà wọn bá jáde lọ oko, ìgbà wọn bá lọ sóko, ó tó àkókò ń kó dé. Ìyó ní ọkọ̀ bá rí wọn, wọn ẹsẹ̀ ṣe ń wá kiri. Ìyá kọ́kọ́ lọ yẹn, òun rí i pé Fúlàní àwọn yóò ń jọ ń lọ òun yí apá kọ̀ọ̀kan àwọn ìyá àwọn sáré ibẹ̀, àwọn sáré sí ibẹ̀ làwùsá ti bá wọn. Àwọn làwọn Haúsá yẹn pọ̀ gan-an. Apá ònìkan ṣe kọ̀tà lè ran ònìyàn méjì mẹ́ta, àwọn yòókù ti sáré kọjá odò fẹ́ẹ̀lì pé àwọn kò ní òkú ìsáré. Ìbọn ti ṣàwọn, wọ́n ti ṣàwọn yànyàn ìbọn àwọn òkú délé pé Haúsá wọn ti lé àwọn, àwọn ti mú onìkan, àwọn ti ń gbọ́gbé orú ẹ̀ nínú ìta wọn. Ìlú wọn tá gbé sílùú òní wọn tá dìde ń lọ ni wọ́n máa débẹ̀, kò ní àtúnṣe mọ́, wọ́n ti sáré lọ.
So getting there, in fact, igbe yìí pọ̀ jù. Èmi fúnra mi gán kàn ké bí ọmọdé because mi ò ríru ogun yẹn rí. Time yẹn le gan. So at the end of the day, a wá wọn kiri, àmọ́ ibi tán gbà. Nígbà tó máa tún di alẹ́ mọ́jú, a kàn tún gbọ́ pé wọ́n tún ti ba orílẹ̀ gbòòrò jẹ́. Ìyẹn ló wá burú jù, ìyá àtọmọ wọ́n ṣá wọn pa. Wọ́n gbé ọmọ yẹn sígbà ìyá yẹn bẹ́ẹ̀. Wọ́n sun gbogbo mọ́tò àwọn èèyàn bẹ́ẹ̀, sun lé, ṣàwọn èèyàn lè ṣe pa àwọn èèyàn. In fact, it's a terrible something tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa rántí.
Ibi àwọn tí a bẹ̀rẹ̀ sí yìnbọn ni. Jẹ́rìí èjì àbà àwọn ọmọ ọ̀dọ́ kan dúró bẹ̀ ká ń ṣe ibẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn lọ sẹ́jọ́ ọmọdé. Ìbọn bẹ̀rẹ̀ sí dún ní gbogbo ìlú. Obìnrin ọkọ máa sá lọ ibi ọ̀n sáré gbà ní. Kò lọ sí Republic of Benin. Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu rí ọjọ́ ọ̀hún. Bá ìbọn ọ̀ ṣe mú eégún títí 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 di aago 9. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ ṣe sun gbogbo ilé ìwọ̀n àbẹ̀ ibi àwọn kọ́kọ́ bẹ́ẹ̀ ilé sísun ni. Fún gbogbo ilé náà ní gbogbo ìsàlẹ̀.
Ìdẹ̀sìn yìí Fúlàní ò lọ. Àwọn nǹkan oko tí mo tà wọ́n mo fi tún ilé yìí ẹ̀ mo fi kọ́ ilé yìí.
Ìfọ̀kànbalẹ̀ ẹ̀ wà ń sìn o. Gbogbo nǹkan ẹ̀ mò ń gbìn lóko mò ń rí o. Mo ń pákí, a máa ń fi pákí gúnyán, pákí a fi ń gúnyán. Ìyẹn tá a bá gún ó dùn ó ju tìṣu lọ. Tẹ́ ẹ bá dóko ọ̀dọ̀ mi ń sìn ẹ jẹ iyán pákí. Tẹ́ ẹ bá débẹ̀ ń sìn ẹ jẹ iyán pákí. Nígbà Fúlàní kò sírú ẹ̀.
À ní àlàáfíà dáadáa nísìnyí, kò sí wàhálà. Kò sí wàhálà. Ìrántí wọn là ń ṣe ká là ń tó ń kó gbàdo ní wa ni. Kò tí ì ń dààmú ó ní ọ̀kan lóko. Púpọ̀ ti kọ́ àká ìtẹ̀ sóko. Púpọ̀ ti kọ́ tẹ̀ sí lóko lọ́wọ́lọ́wọ́ nísìnyí torí kò sí dààmú mọ́.
Ìfọkànbalẹ̀ ti wà.
Wípé ní agbègbè wa ń sìn o, Fúlàní kankan ò lè dẹran. And láti ìgbà yẹn, bẹ́ẹ̀ fi dá yín lójú, àwọn àgbẹ̀ wa ní ọdún tó kọjá, in fact, èmi gan ò mọ̀ pé oore ńlá ni a ṣe fún wọn, because ní time yẹn, governor ní láti ṣe joint security kan tó kó wa. Òun ló bí issue Àmọ̀tẹ́kùn tó tẹ̀ tó fi gba gbogbo àwọn ọmọ alágbègbè bẹ́ẹ̀ tó mọ tẹ̀rìn gbogbo inú igbó yẹn síṣẹ́ yẹn, so ń pé kán máa guide gbogbo bẹ́ẹ̀. Up till now, àwọn yẹn ṣì ń lọ tó ń ṣiṣẹ́ wọn lọ. Àwọn ọlọ́pàá náà ò dẹ̀ dẹ̀yìn, gbogbo bẹ́ẹ̀ ní security wà káàkiri. So ìyẹn number one. Number two, òfin wà nísìnyí tó jẹ́ pé láti ìgbà yẹn, Fúlàní kankan ò tó da ẹran wọ ọ̀dọ̀ wa. Dó tòun tí bófin ṣe wà láwọn ibòmíì, wọ́n ń dà o, ìyẹn ọwọ́ àwọn community yẹn ló wà. Wọ́n bá wa sọ pé ká jọ ká jẹ́ kí àwọn máa bá wa ṣiṣẹ́, àwọn ò ní jà, àwọn ò ní jẹ oko wa. We say no, we don't want. Òfin ti wà, òfin tó dẹ̀ wáyé làwa dúró lé lórí. Gbogbo bí tá à ń pè ní gbòòyì náà, tí iléeṣẹ́ bá wà ńbẹ̀, kò sí nǹkan tí Fúlàní bá dẹran síbẹ̀ fún náà. Kò ń ṣe everything náà ló jẹ́ pé government ni ó fẹ́ ṣe gbogbo ẹ̀, táwa náà máa ṣe ló pọ̀ jù. So by the time tá kálukú bá wá, tá bá jọ develop agbègbè wa, tí igbó bá dìlù, kò sí nǹkan tán fẹ́ máa wá ṣe ń bẹ̀. Ṣe mọ̀ tó nígbà wá pé bẹ́ẹ̀ ní àkìtàn náà láyé máa bá pè ní pàǹtí, àbí tán bá pè ní pàǹtí, wọ́n máa pè lákìtàn. So but táwa fúnra bá ti wò ó pé ilẹ̀ wa o, tá a jọ jẹ́ kó ní fálù, so kò sí nǹkan tó fi máa dẹran bẹ̀ fún wọn. Sì máa dẹran ní Òkè Mọ́sàn-án bì nígbà tí gbogbo ẹ ti dìlú. So bí ó ṣe jẹ́ nìyẹn, kò sí problem kankan mọ́ báyìí.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà òun ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi láìkì, ẹ máa bá mi ṣíà kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni a ti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.